Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Incident kan ló ṣẹlẹ̀ pẹ̀lú lady kan tí mo bá sọ̀rọ̀, because gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ láyé, èèyàn máa fi ń kọ́gbọ́n ni. Tó wá ní òun gba èèyàn sílé, pé after a while ó ṣáà lọ, pé bọ̀ tó wá lọ ń purọ́ mọ́ òun níta. Kíní yẹn dẹ̀ dùn lady yẹn gan. Wọ́n á ní mo wá bá ẹlòmíì náà sọ̀rọ̀, ó wá ní Yomi, pé tíyàn bá gbàyàn sílé, pé 99.9% tí ọmọ máa kúrò lọ́dọ̀ ẹ̀, ìjà ló máa fi ń kúrò. And a lot of times, àwọn tí wọ́n máa ń gbà sílé, wọn kì í mọ̀ọ́re. So nǹkan tí mo máa fi sọ fún lady yẹn pé ìgbà míì oore ó níwọ̀n, and we supposed to learn from any oore tá a ṣe, pé kó má bínú pé ó ń purọ́ mọ́ òun, pé because ìgbà míì ibi tí irọ́ máa dé, ẹsẹ̀ wa ò lè dé. Ẹlẹ́ran ara ni gbogbo wa náà. But mo ní kó má bínú. Ọlọ́run ló ń ṣe ìdájọ́ ẹ̀dá, Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá. Tó bá ṣe oore fúnyàn, tí wọ́n bá lè san oore yẹn padà, tó jẹ́ pé ìbàjẹ́ ló tún wá fún ẹ, fi wọ́n sílẹ̀ fọlọ́run. Kò sí nǹkan tó ṣókùnkùn sọ Ọlọ́run. Then ẹlẹ́ran ara ni bá fi ṣe sọ síwájú, ó máa dùn olúwẹ̀, ó máa dùn yàn, because ẹni tó bá ń gbé léèyàn, tó ń jẹun yàn, tó yẹ pé wọ́n ń lo omi yàn, kò sí nǹkan tó ń fẹ́ tí wọ́n ń ṣe nínú ilé yàn. Ṣé iná la fẹ́ sọ ni wàá tún? Because èmi náà ti gbàyàn sílé rí, tó tẹ̀ jẹ́jẹ́ mi, tó yẹ pé ibi lọ́ fi sán fún mi. So nǹkan tí mo kàn sọ fún nìyẹn, pé kó má worry. I've been there before and many of us have been there before too. The only thing ni pé kó mọ oore tó máa ṣe fún yàn. Èèyàn ò lè dáná sun rẹ̀ sí torí pé ó fẹ́ ṣe oore fún yàn. And ìgbà míì it's difficult for láti máa gbàyàn sílé, and I've made it nísìn pé my say I'm not going to let anybody live with me. No, no way. The only people that can live with me are my children. Tó bá dẹ̀ ti dàgbà, kólúkálùkù máa bá tiẹ̀ lọ. Anybody tó bá fẹ́ ṣe holiday pẹ̀lú mi o, you are welcome to ṣe holiday pẹ̀lú mi, but láti wá gbé pẹ̀lú mi, ọkọ̀ tó wá kó àwọn ọmọ dání kó gbé lọ́dọ̀ mi, mi lè ṣe mọ́. I don't have the time and resources láti meet anybody láti wá gbé lọ́dọ̀ mi, because ilé èèyàn ni lọ́n ti ń jẹ èkúté onídodo. Because a lot of times, ẹni tó ń gbé lọ́dọ̀ ẹ̀ gangan ló wọ́n máa sọ àṣírí nǹkan tó ń lọ nínú ilé ẹ̀ fún aráàta. Wọ́n dẹ̀ sọ bógiri ò lanu, aláǹgbá ò lè ríbi wọbẹ̀. So mo kàn sọ fún ni pé learn from it and move on. Oore oore níwọ̀n, oore ṣòro ó ṣe. Gbogbo èèyàn ló máa fi ń kọrin, àwọn olórin ló máa fi ń kọrin ní Nàìjíríà pé oore níwọ̀n, ìwọ̀nba lóore tí wọ́n bá ṣe fún ẹ̀dá. Then ìgbà míì you do 100 things for them, ìkọ̀kan báyìí tó bá ṣe, òun ló máa dì mú. Wọn ò rí 99 things tó ṣe fún wọn. And a lot of times, ẹni tó ṣe fún wọn gangan ló wọn máa sáré tẹ̀lé. I've been there, I've been there. So kò jẹ́ nǹkan tó new sí mi, but kó má bínú. Kó tí mo sọ fún ẹ, kó má bínú, then kó ṣoore, but má gbàyàn sílé ẹ mọ́. If they want to come on vacation, yeah, wọ́n lè wá ṣe vacation léèyàn, but kó má gbé léèyàn, because bí ọ̀rẹ́ mi ṣe sọ, a lot of times táwọn èèyàn bá gbé léèyàn o, ìjà lẹ máa fi túká o. Àwọn ọgán ọlọ́tẹ̀ tún máa dúró sí di ìbàjẹ́ tó máa fi ẹnu bà tèèyàn jẹ́. So nǹkan tí mo sọ fún nìyẹn. Then eléyìí náà, kí gbogbo àfikọ́gbọ́n, oore níwọ̀n, má gbèyàn kankan sílé. And máa sọ later, máa sọ nípa àwọn tó máa ń gbàlejò obìnrin sílé pẹ̀lú ọkọ wọn yẹn. Another topic for another day nìyẹn. But ẹ má gbàyàn sílé. Tó bá fẹ́ ṣe holiday, why not? Kẹ́dẹ̀ ti sọ rules and regulation yín fún wọn. Nǹkan báyìí lẹ expect pé kó ṣe. Tó bá dẹ̀ ti ṣe, you want them. Ẹ tó bá dẹ̀ fẹ́ lọ ṣe holiday ńgbà míì, hotel wà. Kò sí ìlú tíyàn lọ tí hotel ò sí. Ẹ mówó hotel yín dání. Even ìgbà mi, ó dáa kíyàn dé sí hotel, because you be free to do whatever you want to do. O lè jí kó má lè bẹ́ẹ̀ jẹ́, o lè gbóúnjẹ sílẹ̀ ẹ, plate tó bá fi jẹun, o lè gbé síbẹ̀, wọ́n á bẹ̀ pick ẹ̀ up, but o lè ṣe bẹ́ẹ̀ nílé onílé. So nǹkan tí mo sọ fún ẹ kókó, má bínú. Kò sí nǹkan tá a ṣe láyé yìí tí Ọlọ́run ò rí. Àṣe pamọ́ ló wà o, àṣegbé òsì. So kọ́lọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa, àní bọ́jọ́ lọ́jọ́ lọ.
Peace out, ire o.